Wà yìí, kéèyàn kankan má ta sí mi.
Ká gbà fọ́lọ́run ní ìsinmi o, ká gbà fọ́lọ́run ní ìsinmi.
Kéèyàn kan má bàa mi sọ̀rọ̀, kó ní kálukú lọ ń lò lásìkò yìí.
Ká gbà fọ́lọ́run ní ìsinmi o, ká gbà fọ́lọ́run ní ìsinmi.
Gbogbo rice yìí mo máa jẹ tán pátápátá. Ọlọ́run kò ṣe, mo ti fáwọn ọmọ mi lóúnjẹ, wọ́n ti yó. Ah, jẹ́ n bù sí dáadáa.
Obìnrin tí ò bá mọ̀ ọkọ tọ́jú kò lè rójú rere ọkọ. Obìnrin tí ò bá mọ̀ ọkọ pọ́nlé, ilé daddy ẹ̀ ló máa gbé last last o. Obìnrin tí ò bá mọ̀ ọkọ tọ́jú, ilé bàbá ẹ̀ ló máa gbé last last o.
Ah, ṣé wọ́n da dòdò?
Ẹ pọ́n kọlé o, ẹ yọkọ̀ sí i. Ẹ pọ́n kọlé, ẹ yọkọ̀ sí i. Ọkọ wọn ń ta o, ẹ yọkọ̀ sí i, ẹ pọ́n kọlé.
Àìmọye ọkọ lórí AliExpress ta lè lọ mú ọkọ lọ AliExpress.
Ẹ pọ́n kọlé o, ọkọ wọn ń ta, ọkọ wọn bí ojú ń ta. Ẹ má fọkọ tàfàlà o, ọkọ wọn ń ta. Ẹ pọ́n kọlé o, ọkọ wọn ń ta.
Èló ló ń tọkọ lórí AliExpress? Wọ́n pọ̀ ń bẹ́ẹ̀. Tó bá ti lówó lọ́wọ́, wàá rọ́kọ rà l'AliExpress. AliExpress, in fact, àwọn kọ́ pọ̀. Tó bá jẹ́ kọ́ China ló fẹ́, wàá rí. Bó jẹ́ tàwọn Singapore ló fẹ́, wàá rí. Gbọ̀nsọ́kọ tó fẹ́ lórí AliExpress tó ní rí. Ah, ṣé wàá jẹun o? Ah, dùn.
Mílíkì kò sí jà mọ́. Mi ò jà mọ́.
Ẹ dà mọ́.
Mi ò yóò dì mọ́.
No, bó ṣàlàyé mọ́ nǹkan tó ṣe ni pé.
Àní kò sódì yíyàn mọ́.
Bẹ́ẹ̀ bá fẹ́ yóò dì mọ́, yẹ kí n kọ́kọ́ jẹ oúnjẹ ìtàn.
No, kò sódì yíyàn, ìjà ti tán.
Ìjà ti tán.
Ìjà ti parí tọ̀tọ̀, mo ti dáríjì ẹ̀.
Ẹ mi ò fẹ́ wá ẹjọ́ bàbá ṣẹlá, mo fi Ọlọ́run bẹ̀ yẹ̀ wò. Ẹ wò, ìkúnlẹ̀ mi rè, ẹjọ́ má dáríjì mi.
Kí n má dáríjì ẹ̀. Mo ní mo ti dáríjì ẹ̀.
Lásìkò táwa yìí, mo fi Olódùmarè bẹ̀ yín, ẹ má dáríjì mi rárá. Tí bá ti jẹun tán, kájọ má dáríjì ra wa. Ẹjọ́ ẹ kórìí ìkúnlẹ̀ ni mo wà, ẹ má dáríjì.
Mo ní mo ti dáríjì ẹ̀.
Mo ní mi ìfẹ́ dáríjì àbí tipátipá.
Èmi ti dáríjì ẹ̀.
Èmi ò jẹ́ fẹ́.